Àlọ́ o, àlọ́, àlọ́ o, àlọ́. Ẹ kú déédé àsìkò yìí, ẹ̀yin akẹ́kọ̀ọ́. Lónìí, ẹ jẹ́ ká sọ̀rọ̀ nípa bàbá. Ní báyìí, wọ́n wàá fẹ́ kẹ́ ẹ sọ nípa bàbá yín lọ́yọ̀ kọ̀ọ̀kan. Kí ẹ má ṣe fi ohunkóhun kún o, tàbí kí ẹ yọ ohunkóhun kúrò nínú rẹ̀.
Ẹ ṣeun, olùkọ́. Bàbá mi, bàbá mi, ọkùnrin tó dáa jùlọ lórí ayé lẹ̀ ń ké sí òun. Ó dàbí áńgẹ́lì ni tí Olúwa rán wá sí ayé.
Ọ ṣeun.
Ah, bàbá mi ṣá. Kò sí ọ̀rọ̀ púpọ̀, ẹ jẹ́ àfi ẹnu adákẹ́. Ìtẹ̀ mi o, bàbá mi ni ọ̀pá àgboyà mi, agbára mi, ẹni tí ó nífẹ̀ẹ́ sí mi láì fìgbà kọ́kọ́ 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 dá dúró.
Ó dáa.
Bàbá mi, ọkùnrin burúkú pátápátá, ó fi wá sílẹ̀, kò sì bójú tó wa. Ṣé bàbá òun lẹ́hà ní mọ̀ sọ nípa rẹ̀? Ah, bàbá mi, àfi bíi pé sùn ló wọn wá sílé ayé.
Áwù áwù, padà! Bàbá kì í ṣẹni ẹ̀yẹ nínú ayé ooo. Ṣé bàbá ni wọ́n tàbùkù ẹ̀ bẹ́ẹ̀ yẹn? Bàbá ní ipa pàtàkì nínú ayé ọmọ. Bó tilẹ̀ jẹ́ pé díẹ̀ nínú wọn kiri bá a ṣe fẹ́ kọ́rí. Lótìtọ́ àti lódodo, díẹ̀ nínú wọn hùwà tí ó pọkàn ọmọ lára. Síbẹ̀síbẹ̀, jù bẹ́ẹ̀ lọ, bàbá lọ lórí ilé. Ọ̀pọ̀lọpọ̀ àdójúkọ tí àwọn bàbá wa rí lójoojúmọ́ tí wọn ò lè bẹ́ẹ̀ ní kọ́kọ́ sọ. Bàbá lẹ́ẹ̀dá tó láfaradà jù lọ nílé ayé ń bí. Bàbá ní àpapọ̀ okun àtagbára. Bàbá lọ, bàbá bọ̀. Gbogbo ènìyàn a máa pariwo, "Ìyá ni ìyá mi, bàbá yín kọ́?" Mo fẹ́ kẹ́ ẹ mọ̀ wípé o, lára ẹ̀bùn láti bàbá yín fún yín, òun ni ìyá yín lé ayé ń bí. Bàbá ni bàbá máa jẹ́ lọ́jọ́ kọjọ́. Bàbá ni bàbá máa jẹ́ lọ́jọ́ gbogbo. Bàbá lolùtọ́jú ilé o, olùtọ́jú ọmọ, olùdáàbòbò wáyà àtọmọ nínú ilé. Ẹ dákun, ẹ máa jẹ́ àtàbùkù bàbá wa. Ẹ dákun, ẹ jẹ́ àmọ́ gbósùbà fún jígí iyebíye, fáwọn jígí iyebíye tí ò gbọdọ̀ fún. Mo ní bàbá kan bàbá rà tó mọ̀ yọmọ.